Ẹ̀yin èèyàn, nǹkan wá dépò báyìí o. Àwọn bandit tún lọ jí ọba aláyé kan gbé. Hey! Odidi ọba aláyé. Ẹ wàá mọ tí wọ́n ṣe tó burú jáì. Gbogbo ìlú yẹn ni wọ́n gbọ̀n yẹ́búyẹ́bú bí wọ́n ṣe ń jí ọba aláyé gbé. Èdè tó precede ọjọ́ tí wọ́n máa jí ọba aláyé gbé, wọ́n ti kọ́kọ́ lọ kó àwọn èèyàn kan tí wọ́n tún lo TikTok. Wọ́n gba fóònù ọwọ́ wọn, wọ́n sì lo TikTok account àwọn tí wọ́n jí gbé, wọ́n sì ń ṣe live báyìí tí wọ́n fi hàn gbogbo ayé pé àwọn ti jí àwọn èèyàn wọ̀nyí gbé o. Ẹ̀yin èèyàn, ṣe rí pé ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí? Kọ́ lọ́mọ̀ kó ayọ̀ bó la ṣe fẹ́ ṣẹ́gun àwọn ẹranko yìí. Ibo lélẹ́yìí tó ti ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí o, àwọn kúkú ṣàlàyé. Àbí eégún tó bá ti jáde ti kúrò láì wò now. Ìyẹn ìkan kò gbákùn gbé ọ̀rọ̀ ń jáde lónìí o sí eléré fíìmù àgbéléwò Fúnkẹ́ Akíndélé. Àwọn èèyàn ń sọ kò bákùn gbé ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára látàrí wípé wọ́n ní kò yẹ kó post picture birthday lónìí, pé ó yẹ kó honour olóògbé Ògògó. Àwọn kan ní, "Ah, ṣebí kò ṣe party, bó ṣe post ẹ̀yẹn kò ní mí ní." Àwọn míì ní no, kò yẹ kó ṣe, ó yẹ kó fi òní honour ẹ̀. Ẹ wá wo ọ̀rọ̀ tó ń lọ lórí ẹ̀rọ ayélujára, báwo yẹn ṣe ń ju kòbákùn gbé ọ̀rọ̀. Kí ni tó ṣẹlẹ̀ gangan? Kí làlàyé tí ń bẹ ń díẹ̀? N ó gbé ẹ̀yin èèyàn wa, màá gbé yín débẹ̀. Ìyẹn náà ìkan ìmíì tó tún ń bẹ ń bì í. Nípínlẹ̀ Ondo, àwọn Àmọ̀tẹ́kùn wọ́n mú bandit live níbi tó ti negotiate pẹ̀lú family àwọn èèyàn tó jí gbé. Kò mọ̀ wípé àwọn ẹlẹ́ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ti wà ní surrounding tí wọ́n kódà bí wọ́n ṣe negotiate, iye báyìí lẹ́mú wá, abeg, na this money I go collect. Bí wọ́n ṣe ń sọ gbogbo ìyẹn lọ́wọ́, àwọn Àmọ̀tẹ́kùn sì wà, wọ́n sì gọ síbi tí wọ́n gọ sí, wọ́n sì ń wò báyìí. Ṣùgbọ́n live sínkún ni wọ́n mú nípínlẹ̀ Ondo. Ibo lọ́wọ́ ti tẹ̀? Bò ni wọ́n ṣe rí mú? Mo máa gbé ẹ̀yìn èèyàn wa, mo gbé yín débẹ̀. Kódà ìkan náà tó ṣẹlẹ̀ tó tún lọ, bandit ni o. Ọ̀gá tó ń bá ṣiṣẹ́ ò mọ̀ pé bandit ni. Ó sì mú bọ́n, ó sì wọlé ọ̀gá ẹ̀. Ó rò wípé ọ̀gá tó jẹ́ ọkọ ò sí lé, ṣùgbọ́n wọ́n tẹ̀ bó lọ́wọ́ ṣe tẹ̀. Gbogbo ẹni màá ṣàlàyé fún ẹ̀yin èèyàn wa. Ìyẹn náà ìkan now. Ìmíì tó tún wá lágbá, tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá mo ṣe ìròyìn kan fẹ́yìn èèyàn wípé àwọn bandit ya wọ mọ́sálásí lọ́jọ́ Friday tó kọjá yìí, wọ́n sì lọ kó àwọn èèyàn rẹpẹtẹ, tí mo sọ jẹ́ kó yé yín pé àti ìlémọye àwọn èèyàn tí wọ́n kó báyìí. Ṣùgbọ́n ròyìn ti jáde o, wọ́n ní àwọn èèyàn tí wọ́n kó 600. Ah, mo wá lanu pé, ah, bó o ní wọ́n ṣe kó èèyàn 600 nínú mosque kan? Wọ́n wá ní bí wọ́n ṣe kó àwọn èèyàn tán nínú mosque yẹn, gbogbo àwọn villages tó wà lójú ọ̀nà náà ni wọ́n ti ń raid, ni wọ́n ń kó àwọn èèyàn. Kódà fọ́nrán ti jáde tí àwọn èèyàn lọ ṣalalu Abíọ́lá Ọlọ́run, táwọn ẹranko yìí sì yí wọn ká. Àwọn family tí wọ́n kó àwọn èèyàn wọn, àtọmọ kéékèèké àtàgbàlagbà, wọ́n ti identify àwọn èèyàn wọn pé lágbájá wà ńbẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ ológun ti gbé ìgbésẹ̀ kan. Kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Èyí tí mo fẹ́ fi káàdì ẹ̀ ńlẹ̀ ní tìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ṣe rí ìlú yìí, tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí ni o. Honourable ní House of Assembly, ó lọ sí hospital tí ń bẹ nílùú ẹ̀, ìyẹn nípínlẹ̀ ẹ̀. Ó rí i pé hospital yẹn kò sí fan, kò sí kankan bẹ̀. Ó sì lọ bẹ̀, ó lọ ra fan rẹpẹtẹ, ó ra ceiling fan, ó ra àwọn standing fan, ó ra àwọn bed táwọn aláìsàn ó máa lò. Can you believe it? Àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ lọ́sítà, wọ́n kó gbogbo fan ta, wọ́n kó gbogbo bed ta. Ibo lílé ti ṣẹlẹ̀? Torí ẹ̀ tá a bá ń pariwo ìjọba, ṣẹ́rí pé àwọn aráàlú náà lọ́wọ́, àwọn òṣìṣẹ́ náà lọ́wọ́ ń bẹ̀. Ìjọba nìkan kọ́ ló lọ́wọ́ ń bẹ̀. Ibo ní gbogbo eléyìí ti ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n sáré yànnà náà, kí n gbé ẹ̀yin èèyàn wa débẹ̀. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo kíbi tí ẹ ti gbé lórí ọ̀fẹ́ tẹ̀ tí ń rí wa wò bó lójú ọjọ́ ṣe rí. Ẹ lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí yóò dùn fẹ́mi àtẹ̀yìn. Ẹ a sì kí ẹbí Alhaji Hasan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. A kí gbogbo àwọn ẹbí, ọmọ, ìyàwó, gbogbo àwọn Colleague ní industry pé a kú ara fẹ́ra kú ẹni rè. Ọ̀rọ̀ yẹn gan ṣẹlẹ̀, mi ò kódà mi ò mọ tó yẹ kí n ṣe. Ẹ rí i pé mi ò ṣe anything lórí bàbá yẹn. Mo kàn wò, ah, this life, ṣé kò jù yẹn náà lọ n táwọn kan tẹ ẹ ti rí. Ṣùgbọ́n iṣẹ́ tí olóògbé Taiwo Hassan ti ṣe lẹ̀, ó wà nílẹ̀ for life o. Òun náà bàbá wa ti sọ wípé tó nírèsí bá lòun òfin gbá mọ́, èyí tó ti fi lẹ̀ kò ní ṣe kíni, kò ní parun. Kọ́lọ́n kò délẹ̀ fún olóògbé Taiwo Hassan, ìyẹn tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Ẹ gbogbo ẹ̀yin ojú tuntun náà, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀. Now ẹ yá sáré ṣe lè lónìí, ẹ pélébé pélébé là á sáré ṣe. Ẹ̀yin èèyàn, gọ́ngọ́ sọ o, àwọn ẹranko yìí tún gbìnà yá o, wọ́n jí ọba aláyé gbé o. Ọlọ́run ló mọjọ́ táwa ṣẹ́gun àwọn ẹranko yìí náà ni o. Ìpínlẹ̀ Kwara lélẹ́yìí ti ṣẹlẹ̀ o.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wọ́n wọnú ìlú lọ, wọ́n dàbọn bolẹ̀. Dídàbọn bolẹ̀ tí wọ́n dàbọn bolẹ̀, àti kábíyèsí àtọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú, wọ́n kó wọn lọ. Ṣe rí pé nǹkan dojú ẹ̀? The same Kwara tí wọ́n ní wọ́n ní gómìnà, ẹ mọ̀ pé mi máa ń béèrè béèrè yẹn pé ṣé governor ń bẹ ń Kwara? Governor ò tí ì parí tenure ẹ̀. Bí orin K1, wọ́n ní káfíńnìyàn jẹ́ lè mọ́ kó tó mọ̀ ọdún sẹ́ríkì. Governor ò tí ì parí tenure wọn àti governor, wọ́n tún ti ń du senate. Ìlú ò sì fararọ. Now, ibo leléyìí ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara? Ìlú kan tí wọ́n ń pè ní Ìgbẹ̀sì, bóyá Ìgbẹ̀sì níbí ìwọ̀n bá pè dáadáa, ẹ̀yin ọmọ ìlú, ẹ má bínú o, ẹ kàn correct mi lọ́ndà comment section, ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Kábíyèsí Onígbẹ̀sì tìlú Ìgbẹ̀sì, kódà ìlú ọ̀hún ó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Òkè Onígbín nípínlẹ̀ Kwara ni. Ibẹ̀ ni wọ́n bombard o, tí wọ́n jí kábíyèsí, tí wọ́n sì gbé àwọn ọmọ ìlú, tí wọ́n gbé wọn lọ. Kódà àwọn aráàlú tíṣẹ̀lẹ̀ sojú wọn, tí wọ́n ní ìrírí bí bó ṣe ṣẹlẹ̀, wọ́n ní wọ́n yadé ní o. Bí wọ́n sì ṣe yadé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn tí mò ń ró ní kòsẹ́kòsẹ́. Bó ṣe di wípé àti kábíyèsí àtàwọn tí wọ́n rí kó, kódà ibi tí wọ́n ní wọ́n kó wọn lọ báyìí, àti ìmọ̀ o, àti ìmọ̀ o. Ìjọba Kwara, kọ́lọ́n kó mọ̀ kó ayọ̀ ẹ wàá mọ̀. Tó tún wá burú jù bẹ̀ ni wípé kó tó di wípé wọ́n wá ṣe ìkọlù eléyìí lọ́jọ́ Sátidé tó kọjá, ọjọ́ Friday tó tẹ̀ lọ́jọ́ Sátidé yẹn, wọ́n ti kọ́kọ́ lọ ṣe àwọn àkọlù láwọn ìlú kan níbi tó ti jẹ́ pé wọ́n jí àwọn obìnrin gbé. Àwọn obìnrin tí wọ́n wá jí gbé ọ̀hún, wọ́n tún wá lórí láyà, wọ́n gba fóònù wọn, wọ́n wá ń ṣe TikTok live lórí fóònù wọn. Wọ́n wá ń kéde fún gbogbo ayé pé àwọn ti jí àwọn eléyìí gbé o, pé káwọn ó sì tó fi wọ́n lẹ̀, 20 million làwọn ó gbà. The same Kwara State. Ṣé wá rí gbogbo ibi tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, èyí tọ́jọ́ Friday tó ṣẹlẹ̀ ń sìn, ara àwọn tí wọ́n jí gbé, ibẹ̀ láti rí ìyá kan tí wọ́n ń pè ní Ìyá Àyọ̀ká, ó wà lára àwọn tí wọ́n jí gbé. Ibi tíṣẹ̀lẹ̀ eléyìí tó ti ṣẹlẹ̀ gangan ẹ̀ òun ni wọ́n pè ní Dabu community nífẹ̀ẹ́ lódún yìí kan náà ni wọ́n ti jáwé èèyàn gbé. Ìyá Àyọ̀ká wọ́n jí gbé, wọ́n tún jí arábìnrin kan tí wọ́n pè ní Babátúndé Fàlíláàtì, wọ́n jí òun náà gbé. Gbogbo àwọn eléyìí ni wọ́n ń béèrè wípé 20 million làwọn fẹ́ gbà. Àwa wí tán táì wí tán, ìrú ẹkùn Ó fẹ́ wọ Kwara, wàhálà wá bá wọn kan. Ẹ wo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin ará Kwara, ẹ jẹ́ á jí o, torí àwọn ìjọba tẹ́ ẹ rí sọ́wọ́n àlédè wọ́n rí ti yín rò ó. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí o. Now, ẹ tún wo eléyìí lónìí, àwọn èèyàn máa ń kó fún òṣèré tíátà yìí, Fúnkẹ́ Akíndélé. Gbàásgbò gidi tí ì ṣe díẹ̀ ní o lórí ẹ̀rọ ayélujára lónìí, látàrí wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, òní ni Fúnkẹ́ Akíndélé ní í ṣe ayẹyẹ ọjọ́ òbí ẹ̀. Èní yìí kan náà, àná ni ògbóǹtarìgì Alhaji Ògògó, ìyẹn Taiwo Hassan, ló dágbére fáyé. Èní yìí ni wọ́n lọ fẹ́rúfẹ́rú tí wọ́n fèèpẹ̀ fèèpẹ̀. N tó wá fà á táwọn èèyàn ṣe wá ń bú Fúnkẹ́ Akíndélé òní wípé wọ́n ní só yẹ kó post picture lónìí, pé ṣé kò lè fi òní ọ̀nà Ògògó ni? Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Àwọn kan ní ẹ bá dé film industry, oríṣiríṣi lẹ́rìí ń bẹ, ìfẹ́ ojú náà ní síra wọn. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sáà ń sọ ní kòbákùngbé. Báwọn kan ṣe ń sọ kòbákùngbé, làwọn èèyàn kan náà ń sọ wípé ah, n tí Fúnkẹ́ Akíndélé ṣe yìí kò burú, kì í ṣe pé ó gbé náà party kalẹ̀ àbó lọ gba hall kan ni wọ́n ń jó ni wọ́n ń yọ̀, pé ṣe bí picture lásán ló post, wípé birthday rẹ̀ tó sì fẹ́ ṣe yìí, ó ti ń plan ẹ̀ tipẹ́tipẹ́, kò mọ̀ yìí pé tògógó yìí máa ṣẹlẹ̀. Àwọn kan ń support ẹ̀, ṣùgbọ́n àwọn kan ní no matter tí ìbá wù kó rí, ah ah, ó yẹ kó lè fi just ìní nìkan kó kàn fi honour ẹni tá à ní rí mọ́, tó jẹ́ pé ó ti tán náà nìyẹn. Pé ẹ̀yin èèyàn tẹ́ ẹjọ́ lólùfẹ́ wa, bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Torí tẹ́ bá rí ibi tí wọ́n ti ń sin alàgbà yẹn lónìí, gbogbo àwọn eléré orí ìtàgé àti ti gbogbo ẹ̀ fíìmù àgbélé, gbogbo wọn ni wọ́n lubẹ̀ pa lónìí, àtàwọn àgbààgbà, Jídé Kòsọ́kọ́, Yínká Quadri, Mr Latin, gbogbo wọn, ẹ máa kà wọ́n lọ, Saheed Balógun, Fathia, gbogbo wọn ni wọ́n kún bẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé ilé ayé rẹ̀ bí ìlú gangan ni, yóò kọjú sí èèyàn kan, yóò sì kọ̀yìn sí èèyàn kan. Ojú wo lẹ́yìn fi wò? Bó bá ṣe rí lọ́dọ̀ tiyín, ẹ máa fi èrò ọkàn yín, ẹ máa fi sí abala àríwísí wa. Ẹ o ká máa jọ wọn fi ọ̀rọ̀ jomi torú ọ̀rọ̀ lọ lápá abẹ yẹn. Now, nípínlẹ̀ Ondo náà gọ́ngọ́ tó sọ ṣẹ́rí, ẹ rí i pé mo ṣèròyìn kan lọ́sẹ̀ tó kọjá lórí àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo. Tá a bá ní parọ́, tá a ní tanra wa, àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ní gbogbo South West, tó bá ní kí n fún wọn, kí n wo àwọn ìpínlẹ̀ tí wọ́n ti ń ṣe dáadáa jù, number one lọ́dọ̀ tèmi, ìpínlẹ̀ Ondo ni màá mú, torí àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, wọ́n wà proactive always. Ẹ máa gbọ́ àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe. Now, òun ló tún ṣokùnfà eléyìí níbi tí àjọ Àmọ̀tẹ́kùn tí wọ́n ti parade àwọn bandit tí wọ́n mú. Ṣùgbọ́n nínú àwọn bandit, àwọn méjì kan ń bẹ ń bẹ tọwọ́ tẹ̀. Ṣe rí àwọn tí wọ́n parade, mẹ́jọ ní gbogbo wọn, ṣùgbọ́n ìkan ń bẹ láàrin àwọn mẹ́jọ yìí, Gambo. Gambo ni wọ́n porúkọ ẹ̀, ọmọ ọdún 27 lòun. Ṣàṣà nílùú Àkúrẹ́, ibẹ̀ ni wọ́n ti arrest ẹ̀ tí wọ́n ti mú. Kí ló ń ṣe? Níbi tó ti negotiate live and direct pẹ̀lú àwọn family èèyàn tí wọ́n jí èèyàn wọn gbé. Ṣùgbọ́n ẹ wá mọ̀ tó jọni lójújù rẹ̀ ni wípé kò mọ̀ wípé àwọn family náà wọ́n ti gun àwọn àjọ Àmọ̀tẹ́kùn gbọ́ pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ o. Báwọn Àmọ̀tẹ́kùn náà bí wọ́n ṣe lọ gẹ̀gò sí gbogbo inú igbó nìyẹn. Gbogbo bí ṣe negotiate ń sọ fún wọn pé wàláì tàláì, if you no pay 10 million, we no go leave am. Àwọn Àmọ̀tẹ́kùn gẹ̀gò, wọ́n sì ń wò. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, bí wọ́n ṣe jáde nìyẹn ni wọ́n bá bo Gànbó, wọ́n bá rá Gànbó, wọ́n ra kó bọ́wọ́ ṣe tẹ̀ nìyẹn. Ní bá ń kà bòròbòrò pé ah, òun ti wà lẹ́nu iṣẹ́ yìí tó jọ́ mẹ́ta, pé kán sóun jẹ́jẹ́. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, Gànbó ń bẹ níbi títí ń kà bòròbòrò báyìí. Gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́, gbogbo àwọn ibi tí wọ́n ti jí èèyàn gbé nípínlẹ̀ Ondo, tó jẹ́ pé òun gan wà nínú ikọ̀ àwọn tí wọ́n jí èèyàn gbé, gbogbo ẹ̀ ní ń kà bòròbòrò báyìí. Kì í wá ṣe Gànbó nìkan ni wọ́n mú, ọwọ́ tún tẹ̀mí náà. Ṣé àwọn people yìí, wọ́n ti pọ̀ jù ńlẹ̀ wa.
Ṣé kò wá sí ìgbésẹ̀ tá a lè gbélé wọn lórí ni? Because tẹ́ bá wo, tẹ́ bá ka ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó bá ṣẹlẹ̀, mo lè sọ fún yín pé 98 àwọn ló wà behind ẹ̀ nílẹ̀ Yorùbá. But tá a bá sọ̀rọ̀ nsìn, wọ́n á ní wọ́n sọ pé àwọn ẹ̀yà kan wọ́n ń profile wọn pé àwọn gangan lọ̀daràn. Tá a bá ní ká wò, tá a bá ní tanra wa jẹ, tá a ní wọn fi gbogbo ọ̀rọ̀ ṣòṣèlú, are they not? Now ẹ tún wá wo eléyìí náà nsìn, kí ló ń tún ṣe ń tiẹ̀? Ẹ mọ̀ pé mo ti ń tẹnu mọ́ kíní ìfẹ́ yẹn èèyàn tipẹ́. Ẹ̀yin tó yẹ pé wọ́n àwọn lẹ̀ ń gbà ń security yín, àwọn lọ́lọ́kadà yín, bẹ́ẹ̀ fẹ́ yàgbẹ́ àwọn ni, bẹ́ẹ̀ fẹ́ tọ̀ àwọn ni. Àánú yín ò ṣe mí, ọlọ́mọdé ẹ dáràn. Murtala náà porúkọ eléyìí ń tiẹ̀. Bó ló ṣe jẹ́ ń tiẹ̀? Ó rò wípé ọ̀gá òun ti jáde ńlé, ntóró nìyẹn, láì mọ̀ wípé ọ̀gá ò tí ì jáde. Ló bá wọlé sínú ilé ọ̀gá ẹ̀, ó ti rò pé ìyàwó nìkan ní bẹ́nu ilé, ló bá bẹ̀rẹ̀ sí ní sẹ́rù ba ìyàwó pé kó ń sáré jí ìyàwó pé kó ń lè rí ransom gbà. Bó ṣe di pọ́kọ́ pariwo nìyẹn, gbogbo ará àdúgbò bí wọ́n ṣe jáde nìyẹn, bí wọ́n ṣe pariwo nìyẹn. Títọ́ jáde tí ó tọ́ jáde báyìí, inú igbó báyìí, inú igbó ló bọ́ sí. Bó ṣe di pé gbogbo àwọn ará àdúgbò bí wọ́n ṣe sáré lọ sọ̀rọ̀ àǹdí inú igbó nìyẹn. Wọ́n ti sáré pa àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn náà pé nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀ mí báyìí o, àwọn náà gbéra wọn ń bọ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ọwọ́ padà tẹ Múrítàlá, wọ́n arrest ẹ̀, ló bá ń kà bòròbòrò. Kódà iye ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó kópa, gbogbo ẹ̀ ló ṣàlàyé. Ọ̀wọ̀ Mọ́lẹ́gẹ ní Ọ̀wọ̀, ibẹ̀ lọ́wọ́ ti ṣe kíni, lọ́wọ́ ti tẹ Múrítàlá ń tiẹ̀ o. Àwọn kan náà wọ́n arrest wọn, ọ̀kadà làwọn ń jí gbé ń tiwọn, ṣùgbọ́n àwọn eléyìí gangan ló ṣe gbòógì tọwọ́ tẹ̀. Now ẹ tún wo àwọn eléyìí, torí ẹ̀ mẹ́wàá ń ṣẹlẹ̀. Àwa ni ká wà extra careful. Kí ni mo sọ? We have to be extra careful. Orí wa ò ní gbàbọ̀dè. Ẹ tún wo, ẹ wo eléyìí náà. Tẹ́ ẹ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, ẹ rí i pé mo ṣe ìròyìn lórí àwọn èèyàn tí wọ́n jí gbé nínú mọ́sálásí ńgbà tí wọ́n ń kírun jímọ̀. Ṣé ẹ rántí? Ẹ ti rántí ẹ tí mo sọ wípé wọn àti ilé àsátẹ̀ ní àwọn èèyàn tí wọ́n jí gbé lọ. You will never believe this. Fídíò kan ti jáde báyìí tó ń trend káàkiri níbi tí àwọn èèyàn tí wọ́n jí kó, ẹ bá rí wọn bí wọ́n ṣe pọ̀ tó, àwọn ẹranko yìí wá surround wọn pẹ̀lú figure tí wọ́n fi síta ń sìn. Wọ́n ní àwọn 600 ni wọ́n kó bọ̀. Èmi wá wonder pé, ah, ṣáà yẹn 600 ló wá kírun nínú mọ́ṣáláṣí lẹ́ẹ̀kan? Nínú àlàyé tá a wá rí làwa rí wípé kì í ṣe nínú mọ́ṣáláṣí nìkan ni wọ́n ti jíyàn kó. Bí wọ́n ṣe kóyàn tán nínú mọ́ṣáláṣí tí wọ́n ń kó wọn lọ, gbogbo àwọn ìgbèríko tó wà lójú ọ̀nà, gbogbo bẹ̀ ni wọ́n ti ń raid, tí wọ́n ti ń kó àwọn èèyàn, àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin. Nígbà tí wọ́n ka iye gbogbo àwọn èèyàn tí wọ́n kó, wọ́n ní they are 600. Ṣe rí pé nǹkan káwọn èèyàn ẹranko dẹ̀ operate, kí wọ́n rí èèyàn 600 kó at once? Ah, hey, problem wà o, àfi tí abákan tanra wa lókù. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀, bí ìgbà tó ti jẹ́ wípé àwọn ọmọ ológun náà ti mọ̀ pé ṣẹlẹ̀ ìfẹ́ ṣẹlẹ̀ before kó tó di wípé àwọn people yìí wá attack ìlú, làwọn ọmọ ológun ti ń send àwọn èèyàn wọn, ni wọ́n ti send àwọn èèyàn wọn sí àwọn agbègbè yẹn wípé kí wọ́n lọ clear ẹ̀, wípé àwọn ọ̀nà táwọn ẹranko yìí ń gbà tí wọ́n fi ń terrorize gbogbo àwọn àdúgbò yẹn, pé they want to block it, wọn ò fẹ́ jẹ́ kí wọ́n máa kọjá mọ́ bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀, láì mọ̀ wípé wọ́n ti lọ launch attack. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n tó ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun jáde o, wípé kí wọ́n ṣe àyàn bí wọ́n ṣe rescue àwọn èèyàn yìí, àtàwọn ọmọ kéékèèké àtàgbàlagbà. Ìlú wo leléyìí ti ṣẹlẹ̀? Tẹ́ ẹ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá mo sọ fún yín, mo ní ìpínlẹ̀ Niger ló ti ṣẹlẹ̀. Kódà fídíò yẹn ń trend káàkiri lórí WhatsApp o. Reuters, àwọn ni wọ́n rí fídíò yẹn tí wọ́n gbé jáde. Wọ́n sì ní fídíò yìí pé fídíò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde lánàá òde yìí ni, pé kò sírú ẹ̀dá fídíò yẹn kankan tẹ́lẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Now, ìlú tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ó ní Dekara village. Ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Bí wọ́n ṣe parí ti Dekara village nínú mosque ni wọ́n gbogbo àwọn agbègbè yòókù ni wọ́n ń kó àwọn èèyàn ní Bọ̀kú local government nípínlẹ̀ Niger. Àdúrà wa fáwọn ọmọ ológun àti gbọ́n tí wọ́n jí gbé ni pé kọ́lọ́n jẹ́ kí wọ́n rí wọn gbà o.
Ó terrible o. Àfi tá a bá ń ta ẹ̀yin, ẹ wo fọ́nrán tó ń lọ yìí, ẹ wo fọ́nrán yìí. Ṣe rí gbogbo nǹkan náà kọ́ la mọ̀ bújọba o. Ṣe rí àwọn òṣìṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ò lẹ́mìí Ọlọ́run, wọn níbẹ̀rù Ọlọ́run o. Now, ẹ wo honourable tẹ́ ń wò tó ń sọ̀rọ̀ nínú fọ́nrán yìí. Kí ló ṣe? Ó ṣàbẹ̀wò sáwọn hospital tí ń bẹ nínú ìlú, láwọn agbègbè tó jẹ́ honourable lé lórí. Ìgbà tí ó dé hospital yẹn, ó rí i pé wọn kò sí bed ńbẹ̀, kò sí mattresses ńbẹ̀, ó rí i pé kò sí fan ńbẹ̀, gbogbo bẹ̀ ń gbóná. L'honourable bá wò pé okay, ló bá lọ ra fan jaburata, ceiling fan, ó ra àwọn ó pọ̀, ó ra àwọn standing fan náà, ó ra àwọn mattress náà, ó kó lọ. Can you believe it? Àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ nínú hospital, gbogbo fan, gbogbo mattress, wọ́n lọ kó ta ni. Wọ́n lọ ṣe kíni? Wọ́n lọ lù ta ní gbàǹjo. Ẹ̀yin náà wo bí tí àwọn èèyàn tí wọ́n wà heartless dé. Ó lè fi máa dá àwọn hospital míì, ẹ rí wọ́n á ní kò sí bed o, kò sí bed, ilẹ̀ ẹlẹ̀ orí chair àbórí bench kan lẹ́ẹ̀rí tí wọ́n tún mọ́ fún èèyàn ní injection tí wọ́n tún mọ́ tọ́jú ẹ̀. Ó ní honourable ìwà padà wábẹ̀ ló wá ń bi wọ́n pé bed tí mo rà dà? Àwọn fan, ceiling fan tí mo rà, ibo lẹ kó sí? Àwọn standing fan gbogbo tí mo rà, ibo ló wà? Ẹ wá sọ bí tó wà. Ló bá di pé àwọn òṣìṣẹ́ àtàwọn ọ̀gá tí mẹ́mẹ́ ní bá ń wò hàn hàn. Irú àwọn eléyìí tó máa fi sọ pé ká dájọ́ wọn, irú àwọn eléyìí náà ẹranko ni wọ́n. Irú ìwà tí wọ́n wù yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń wù. Irú wọn ni wọ́n máa kó oògùn lọ lé ìwòsàn tí wọ́n lọ máa kó ta. Irú àwọn eléyìí, ó yẹ kí wọ́n kọ́kọ́ dá wọn dúró, kí wọ́n kọ́kọ́ sack wọn, kán wá ṣẹ̀ṣẹ̀ lọ jù wọ́n sẹ́wọ̀n, because ẹ̀mí àwọn èèyàn ni wọ́n fi ń tàlàkà yìí. Just look at it. Níbi táì níbẹ̀rù Ọlọ́run tó bá àwọn èèyàn wa dé. Nasarawa lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Ìpínlẹ̀ Nasarawa ò lélẹ́yìí ti ṣẹlẹ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo nǹkan kan náà kọ́ la máa da blame léjọba lórí. Àwọn èèyàn wa náà tí wọ́n járàlú, ìwà àbàjẹ́ pọ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn, àwọn tí mo rí rèé tí mo ní ká mọ́ bu eléyìí mọ́ra o, ká fi tó ẹ̀yin èèyàn wa létí gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ kétí ẹ̀yin èèyàn kó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ gbá wa jù síbi tí gbogbo àwọn èèyàn tí wọ́n ó ti rí. Tá bá tó ṣe ráwọn nǹkan mi gbà mí, á tún gbìyànjú ká tó fi tó ẹ̀yin èèyàn wa létí. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.